Ọpẹ́, ọlá, ìyìn àti ògo ni fún Ọlọ́run alààyè tó fún wa lórí ọ̀fẹ́ láti rí ọjọ́ òní. A kí gbogbo wa kú ojúmọ́ sí àkókò Orísun ojoojúmọ́ tí ó ti Dáúsìsì Ọ̀ṣun wá fún wa láti gbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì gbé Ọlọ́run wa ga fún ìránṣẹ́ Ọlọ́run bíṣọ̀bù wa ní Diocese of Ọ̀ṣun, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, tí wọ́n fi àyè gbà wá fún irú iṣẹ́ yìí. A gbàdúrà pé iṣẹ́ ìránṣẹ́ wọn ní Diocese Ọ̀ṣun àti nínú ìjọ rẹ̀, Olúwa yóò jẹ́ kó máa tẹ̀síwájú.
Àmín.
Ní ọjọ́ òní tí ń ṣe ọjọ́bọ̀, ọjọ́ 15 ọdún 2025, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò lónìí òun ni ìkọ́ni gẹ́gẹ́ bí ìlànà. Ìkọ́ni gẹ́gẹ́ bí ìlànà. Ibi kíkà wa ni a ó mú nínú Ẹ̀písítélì Pọ́ọ̀lù sí àwọn ará Éfésù, orí ìkẹrin, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé nípa ọ̀rọ̀ lẹ fi dá ayé àti ọ̀run àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Nípa ọ̀rọ̀ yìí lónìí, Olúwa mí sí wa.
Àmín.
Bùkún wa lọ́nà àrà, lọ́nà ìyanu.
Àmín.
Ẹ̀mí mímọ́ olùkọ́ni àgbà wá kọ́ wa fún ara rẹ.
Àmín.
Àti olùsọ àti olùgbọ́, kà wá yẹ láti jẹ́ alábùkún fún.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa ni Episteli sí àwọn ará Éfésù orí ìkẹrin láti ẹsẹ̀ 12. Fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi, títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi, kí àwa kí ó má ṣe jẹ́ èwe mọ́, tí à ń fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́ tì í síwájú, tì í sẹ́yìn, tí a sì fi ń gbá kiri nípa ìtànjẹ ènìyàn, nípa àrékérekè, fún ọgbọ́nkọ́gbọ́n àti múniṣìnà. Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́, kí a lè máa dàgbàsókè nínú rẹ̀ ní ohun gbogbo, ẹni tí í ṣe orí, àní Kristi, láti ọ̀dọ̀ ẹni tí ara náà tí à ń so ṣọ̀kan pọ̀, tí ó sì ń fi ara mọ́ra nípa gbogbo oríkèé ìpèsè, gẹ́gẹ́ bí iṣẹ́ olúkúlùkù ẹ̀yà ara ní ìwọ̀n tirẹ̀. Ó mú ara náà bí sí i fún ìdàgbàsókè òun fúnra rẹ̀ nínú ìfẹ́. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Níbi kíkà wa ti òní, a rí pé Ọlọ́run àánú là ń sìn, tí ó sì ń fi ẹ̀bùn rere àti àwọn ẹ̀bùn pípé ta ìjọ rẹ̀ lọ́rẹ fún ìtẹ̀síwájú àti ìbùkún àtòkè wá. Lára àwọn ẹ̀bùn tí Ọlọ́run fi ta ìjọ rẹ̀ lọ́rẹ, òun náà ni àpọ́stélì, wòlíì, ajíhìnrere, olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Àwọn ẹ̀bùn yìí a dà á sínú ìjọ fún ìjọ rẹ̀ láti máa gbòòrò sí i, torí pé tí àwọn ènìyàn bá di ẹni ìgbàlà tí ò sí ìtọ́ni, tí ò sí ìkọ́ni, ó ṣeé ṣe kí a rí àwọn àjèjì ẹ̀kọ́ tí wọ́n wà nígboro lónìí tí ò ní jẹ́ kí ẹsẹ̀ irú àwọn ọmọ ìjọ bẹ́ẹ̀ kó fi múlẹ̀. So ìdí nìyẹn tí a fi gbé àwọn tí ó ní ẹ̀bùn wọ̀nyí dìde nínú ìjọ fún ìkọ́ni gẹ́gẹ́ bí ìlànà. Irú ìlànà wo? Kì í ṣe ìlànà tènìyàn bí kò ṣe ìlànà tí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. A rí pé nígbà tí Jésù wà nínú ayé yìí, kó tó lọ, ó yan àwọn 12, ó sì kọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nígbà tóun kò sí mọ́ nínú ayé yìí, a rí pé àwọn àpọ́stélì àwọn náà tó wá gbé àwọn ọmọ ẹ̀yìn dìde títí títí tó fi dé àkókò tiwa yìí. Ẹ̀kọ́ ó ṣe pàtàkì àti wípé ìkọ́ni ó ṣe pàtàkì nínú ìjọ Ọlọ́run lónìí.
Ìdí tí ẹ̀kọ́ fi ṣe pàtàkì ni pé oríṣiríṣi onírúurú ẹ̀kọ́ ló ti gba ìgboro kan. Àwọn tí wọ́n máa sọ fún wa wípé once saved is forever saved. Nígbà tí ó bá ti tá bá ti gbà ọ́ là nígbà kan, a ti gbà ọ́ là nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé o bá dẹ́ṣẹ̀, yóò mú gbàlà kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà tó lòdì sí ìtọ́ni Ọlọ́run. So ìdí nìyẹn tó jẹ́ pé a gbọ́dọ̀ gba ìkọ́ni tí ó ní ìlànà látọ̀dọ̀ Ọlọ́run sínú ayé wa kí a bá lè dàgbà nínú ẹ̀mí, tí àwọn ẹ̀kọ́ àjèjì tí wọ́n bá ti wá sí ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ìjì, a ó lè dúró torí pé kí ni a ti kọ́ wa, a dẹ̀ ti fi ìgbàgbọ́ wa múlẹ̀ nínú Jésù Kristi.
Eléyìí tún wá tún fi ó tún tàn mọ́lẹ̀ sí síwájú sí wípé pé ènìyàn jẹ́ wòlíì, pé ènìyàn jẹ́ àpọ́stélì, pé ènìyàn jẹ́ ajíhìnrere, pé ènìyàn jẹ́ olùdásílẹ̀ kò tán síbẹ̀. Ó ṣe pàtàkì láti ní ẹ̀kọ́ tó jinlẹ̀ nínú Bíbélì tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Òun nìkan ṣoṣo ní òtítọ́ tó lè jẹ́ ká fi òtítọ́ ṣe ìgbékalẹ̀ irúfẹ́ ẹ̀bùn yòówù kí olúkúlùkù wa ní. Ọ̀pọ̀lọpọ̀ lónìí tí wọ́n bá ti ṣàfẹ́rí ẹ̀bùn fẹ́ẹ́rẹ́fẹ́, àwọn náà lọ dájọ́ sílẹ̀. Ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa kọ́ oríṣiríṣi ohun tó bá ti wá sí wọn lórí. Irú àwọn ẹlẹ́kọ̀ọ́ báwọn yìí, wọn ò jìnnà sí kíkọ́ni ní ẹ̀kọ́ èké. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ti lè ṣàfẹ́rí wípé àwọn náà sọ̀rọ̀, àwọn èèyàn sì pàtẹ́wọ́ fún wọn, ni àwọn náà bá máa sọ pé àwọn ti gbọ́ pé, ni wọ́n bá bọ́ sígboro, àwọn náà dolùdásílẹ̀ nìyẹn, tàbí wọ́n di olùdá orí òkè sílẹ̀, ni wọ́n bá máa kó oríṣiríṣi àwọn ènìyàn jọ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa tàn wọ́n jẹ. Nítorí náà, irú àwọn ènìyàn báwọn yìí, wọ́n ń kó àwọn ènìyàn jọ fún ìparun ara wọn ni. Ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Ìlànà ọ̀rọ̀ Ọlọ́run òun ni ó lè múni dúró tó sì lè fi ẹsẹ̀ ẹni múlẹ̀ nínú irú ìpè yòówù tí a bá pè wá sí. Kí ni ìpè rẹ? Kí ni ìpè tèmi náà? Ìhà wo lọlọ́run ti ń lò wọ́? Ìhà wo ni Ọlọ́run ti ń lò mí? Ọlọ́run nílò láti jẹ́ ká bá òun pàdé kó sì kọ́ wa kí a má bàa bọ́ sínú onírúurú ìtànjẹ. Àwa ènìyàn náà tá a sì ń lọ, tá a ń wọnú ìjọ, tá a ń lọ sórí òkè káàkiri, ẹ jẹ́ ká ní ìmọ̀ Ọlọ́run nínú wa kí a má bàa bọ́ sọ́wọ́ àwọn afibúrẹ́dì kóni lómi ọbẹ̀ lọ. Àwọn tí wọn kò ní ẹ̀kọ́ ìlànà tó jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àtijẹ àtimu tó jẹ́ òun ló gbé wọn débẹ̀. Bí a bá ṣọ́ ara wa ṣe, a mọ ẹ̀mí yàtọ̀. Tí a bá gba ẹ̀mí mímọ́ gbọ́, tí a sì gba ẹ̀mí mímọ́ sínú ayé wa, yóò tọ́ wa sọ́nà, yóò jẹ́ ká mọ ẹ̀kọ́ tó tọ́ àti ibi tó yẹ ká lọ sí láti lọ gba ẹ̀kọ́ kí a má bàa bọ́ sí ọwọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì. Ọ̀rọ̀ náà ti tún tọ̀ wá wá láàárọ̀ yìí, ó ti tọ̀ wá wá lónìí gẹ́gẹ́ bí elétí ọmọ. Ẹ jẹ́ ká kíyèsára kí a má bàa bọ́ sí ọwọ́ àwọn àfibúrẹ́dì kóni lọ́bẹ̀ lọ.
Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́.
Àmín.
A nílò láti rán wa létí lẹ́ẹ̀kan sí i wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà lóde lónìí tí àwọn ẹlòmíràn ti tiẹ̀ ti sọ ẹlòmíì, wọ́n ti sọ ọkàn wọn nù, ẹlòmíì ti sọ aya nù ní pẹ̀lú gbogbo ìgbésẹ̀ wípé kí n ṣàrọ̀nà àbáyọ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ọkàn wa sí kíkọ́ ọ̀rọ̀ Ọlọ́run, káwa náà dàgbà nínú ẹ̀mí, kí gbogbo àwọn ẹ̀kọ́ àjèjì kó má bàa borí wa. Mo gbàdúrà Ọlọ́run nínú àánú rẹ̀ yóò tì wá lẹ́yìn. Gbogbo àwọn ẹ̀kọ́ àjèjì tó wà lónìí wọn ò ní borí wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Bàbá, ràn wá lọ́wọ́ láti lè fojú sun Jésù, láti kọ́ ẹ̀kọ́ rẹ̀ kí a má bàa ṣìnà nínú ayé yìí àti ní ìjọba rẹ̀, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.